Kan Ọlọ́run ló mọ iye professor. Kódà hòtẹ́ẹ̀lì tí wọ́n lò, ó lè jẹ́ pé Ọlọ́run ló mọ iye owó oorun ọjọ́ kan tí wọ́n lò ń bẹ̀. Tán bá sì ṣe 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 odidi ọdún 3, wọ́n lè má ti parí ẹ̀. Sitting allowance wọn lásán, Ọlọ́run ló mọ iye tí ó jẹ́. Tán bá tún parí ẹ̀ tán, ẹ̀ tún padà dictate àwọn àṣìṣe, mistake nínú gbogbo táwọn bí 20 professor tí wọ́n ṣe. Ẹ wá àwọn sàábé níjọ́ náà, in tí wọ́n ṣe níjọ́ náà dè ní ààrí mistake bẹ́ẹ̀. Kò sí wọ́n èyí ṣe professor. Ṣùgbọ́n ìmánì ju professorship lọ. Ìmánì ni wọ́n fi ṣe. Ẹ dákun, èló ni sitting allowance wọn níjọ́ náà, níjọ́ tí wọ́n ṣe? Wọ́n standardize. Nígbà tí wọ́n á parí ẹ̀, wọ́n wá ṣe sí bí ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́rin. Wọ́n gbé kan lọ sí Misra, wọ́n send ẹ̀ síbẹ̀. Wọ́n tún send àwọn èyí tó kù sáwọn àyè kọ̀ọ̀kan. Wọ́n gbé kan lọ Hijaz, wọ́n tún pín káàkiri. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun lè yí tá ń kàdé ní náà fi máa ń pè ní arọ́smul Uthmani. Arọ́smul Uthmani, òun lè yí tá ń kà látìgbà náà, kò sáṣìṣe ń bẹ̀. Òdo bọ́lọ̀ ń ṣe sọ yẹn, wọ́n wá kọ́ gbogbo àfikún ṣẹ́ríwò àwọn èèyàn, wọ́n yọ̀ yẹn kúrò ń bẹ̀. Òdo ntọ́lọ̀ ń wí ló fi jẹ́ wípé iṣẹ́ tí wọ́n ṣe níjọ́ náà, Ọlọ́run fàlùbáríkà sí, òun là ń kà léni nínú Alukur'an. Gbogbo ẹnikẹ́ni tó bá wá kórìíra àwọn sàábé, tí ò nífẹ̀ẹ́ Abubakar, tó lọ́mọ náà ni Umar, tó lọ́mọ náà ni Uthman, ẹ wá bi léèrè wípé ẹ̀sìn èwo ni wọ́n ń ṣe o? Ṣé Islam náà ni? Torí pé ń bẹnu àwọn èèyàn kan léni tí wọ́n ní kèfèrí ní gbogbo àwọn tá a sọ yìí. Àwọn tó ṣe àwọn iṣẹ́ yìí, àwọn tó ṣe àwọn iṣẹ́ yìí wà mú kí n tó máa ṣe kí n ṣẹ́kẹ̀. Àwọn tó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, a fi lè mọ pàtàkì iṣẹ́ tí wọ́n ṣe. Ìdí nìyẹn, a gbọ́dọ̀ fẹ́nu àbùkù kan ẹnì kọ̀ọ̀kan bó ti wulẹ̀ kó mọ nínú wọn. Àfáwà Uthman, àsìkò rẹ̀ ni wọ́n standardize. Àsìkò Abubakar na compilation, standardization ó wáyé lásìkò Uthman. Ẹ wá wọ àtìgbà yẹn, kò wá sí new standard kìíní kan revision kankan mọ́, kò sí kìíní kan, kò sí má. Tó bá sì pé lọ́nà ẹbòmíì ni, Ọlọ́run ló mọ revision, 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 revision tí ó mọ wáyé. Kò gbọ́dọ̀ sí revision torí pọ̀rọ̀ Ọlọ́run ò fi kankan kún gan nígbà tí wọ́n ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run àkọsílẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run àkọsílẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run àkọsílẹ̀. A tún lu àwọn tó ti ha kílẹ̀ yín ha sódọ́gba pẹ̀lú ń ta kọ. Ẹ tún wá wo ìgbà yẹn bí wọ́n ṣe ń kọ nǹkan sílẹ̀. Kíkọ nǹkan sílẹ̀ kò tí ì di ọrùn báyìí. Bẹ́ẹ̀ bá lọ wo àwọn khatu bí wọ́n ṣe ń kọ nǹkan sílẹ̀ ń gbà yẹn, ẹ̀rọ ọlọ́wọ́ báyẹn pé bó ni wọ́n ṣe lè understand ìdán kọ yìí. Kẹ́lìmọ̀ bíi mẹ́ta ó lè gba gbogbo ojú ìwé yìí tí wọ́n bá kọ́, torí pé writing material wo ló wà? Iṣẹ́ ńlá òun ni wọ́n ṣe nígbà náà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ kọyán àwọn sàábé kéré nínú ẹ̀sìn. Gbogbo ẹni tí ó ṣe Islam tó fẹ́ kọ́lọ́run ó gbà lọ́wọ́ òun, tó bá ti tẹ̀ lọ́lọ́run, tó tẹ̀ lánàbì, ó gbọ́dọ̀ gbára lé kí làwọn sàábé sọ, bó làwọn sàábé ṣe ṣe, kìí ṣe pé bí àfáà kan ṣe ṣe. Àwọn ṣéwù kan, ṣéwù nú omi, ṣéwù orí àpáta, kí ló kàn wá pẹ̀lú èyí? Sọ́lọ́run rán sí wa.
من كان يعلم أن الله خالقه
Àwọn tí wọ́n gbọ́ ẹ̀sìn yé ju gbogbo ẹ̀dá lọ, àwọn sàábé ni, torí pé ṣe ju wọn ni Kùránì fi ń sọ̀kalẹ̀.
أبا
Àwọn ni wọ́n ṣiṣẹ́ lérí kí compile Kùránì nígbà tánábì lójú ayé ànábì náà ti compile ẹ̀, kìí ṣe gbígbà tó lọ tán. Kájẹ́ kí òye wa, lójú ayé ànábì ló ti pé. Ìgbà tánábì lọ tán, wọ́n ní kó má bá sọnù, ẹja kójọ sójú kan. Ìgbà tó di àsìkò Uthman, dialect àwọn èèyàn, Islam ti fọ́n ká, ká mọ́ bá àwọn máa lo dialect tó wù wọ́n, ẹja standardize. Ìyẹn ni wọ́n ṣe nígbà náà. Láfáà fi sọ pé hubbun nabi rasulillahi muftaradun
حب النبي رسول الله مفترض
wa hubbu ashabihi nurun bi burhani.
وحب أصحابه نور ببرهان.
Man kana ya'lamu anna Allaha khaliquhu.
من كان يعلم أن الله خالقه
La yarmiyanna Aba Bakrin bi buhtani
لا يرمين أبا بكر ببهتان،
wala aba Hafs al-Faruq sa'ibuhu.
ولا أبا حفص الفاروق صاحبه، ولا الخليفة عثمان بن عفان، ولا الخليفة عثمان بن عفان.
Amma Ali famashhurun fadailuhu.
أما علي فمشهور فضائله،
والبيت لا يستوي إلا بأركان.
والبيت لا يستوي إلا بأركان، والبيت لا يستوي إلا بأركان.
Ó ti dọ̀ràn yẹn fún wa, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ànábì tọkàntọkàn.
مفترض.
Hubbun nabi rasulillahi muftaradun, ọ̀ràn yẹn ni a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ànábì. Ìfẹ́ ta wá ń sọ kìí kàn sí ká sọ lórí ahọ́n, a nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú ṣíṣe bí ṣe ń ṣe, ó ní túmẹ̀. Bẹ́yàn bá lè yẹn nífẹ̀ẹ́ èèyàn, èèyàn á kọ́ sí ẹ̀, èèyàn á fi wà jọ́, èèyàn á fi ṣe sí jọ́. Bẹ́yàn bá kọ́ sí ànábì, ó lẹ́lòmíì tó ń kọ́ sí. Ẹlòmíì a máa sọ̀rọ̀, a máa ṣe bí ọ̀gá ẹ̀ nítorí pé ó fẹ́ràn ọ̀gá ẹ̀. Ẹlòmíì bóyá pòfẹ́sọ̀ kan ló mú, ẹlòmíì ó lè jó olórin kan ló fẹ́ràn, yóò sì máa sọ̀rọ̀ bí olórin yẹn. Kí ló wá dé táwọn ò lè nífẹ̀ẹ́ ànábì débi pé ká máa ṣe bí tànábì, ká máa fìwà jọ ànábì, ká máa fẹ̀sìn jọ ànábì? Ẹlòmíì á sọ pé lóòótọ́ ànábì lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tànábì yẹn ò ṣeé ṣe mọ́ báyìí, tàwọn ṣéwù kìíní kan báyìí láàmú ṣe. Sọlọ́run ó bi ọ́ léèrè nípa ṣéwù kìíní kan jọ́ ìjà kíá. Ànábì Ọlọ́run ó bi wá, ṣe é tẹ̀lé ànábì ní ó béèrè lọ́wọ́ wa. Ló fi jẹ́ pé hubbun nabi rasulillahi muftaradun,
حب نبي رسول الله مفترض،
ọ̀ràn yẹn ni ká nífẹ̀ẹ́ ànábì gan ju ara wa lọ, a nífẹ̀ẹ́ ànábì ju ara wa lọ. Wa hubbu ashabihi nurun bi burhani.
وحب أصحابه نور ببرهان، وحب أصحابه نور ببرهان.
Ọ̀ràn yẹn ni pé a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ àwọn sàábé. Bí gbogbo nǹkan ò bá tiẹ̀ hàn sí wa nípa wọn, odò èyí tara sọ nípa Kùránì yìí ó tó káwa ni wọn ò ṣerú sẹ́yìn kílẹ̀ àbámá kálẹ̀ nù, torí pé ó ṣeé ṣe káwọn tó ha kán ti kú tán. Ìyẹn ló ṣẹlẹ̀ nípa àtàwọ́rá, àwọn tó há àtàwọ́rá fọwọ́sọ̀yà pé òun protect Quran. Àmì pọ́lọ́ ń dáàbò bò nìyẹn, Ọlọ́run sì máa mọ̀ gbá wọn kan kalẹ̀ kan ṣiṣẹ́ lérí ẹ̀, Ọlọ́run wá kún wọn lọ́wọ́ lérí ẹ̀.
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
Àwọn sàábé ṣiṣẹ́ púpọ̀ lérí Al-Quran, wọ́n há sórí, wọn ò tún fi yá ẹ̀ nìkan ṣe, wọ́n tún kọ sílẹ̀ nítorí àwa tá ń bọ̀ lẹ́yìn. Àwọn Kùránì, àwọn sàábé èyí tán gbára léjù yíha sórí ni, ọ̀gọ̀ọ̀rọ̀ wọn ni Kùránì ń bẹ lọ́pọlọ wọn. Mọ́ bá yan náfìlà, wọn a máa ké Kùránì nínú ọpọlọ wọn, bó ṣe máa ké nìyẹn.
وحب أصحابه نور ببرهان،
Iṣẹ́ tí wọ́n ṣe iṣẹ́ ńlá ni. Ọ̀ranyàn náà ní ká nífẹ̀ẹ́ àwọn sàábé.
وحب أصحابه نور ببرهان.
Abẹ́hẹ́ nurun man kana ya'lamu anna Allaha khaliquhu.
من كان يعلم أن الله خالقه،
Gbogbo ẹnikẹ́ni tó bá gbà pọ́lọ́hun ọba ló dáhùn pòun ò lọ́lọ́hun míì,
لا يرمين أبا بكر ببهتان، لا يرمين أبا بكر ببهتان.
èèyàn ò gbọ́dọ̀ sọ̀sọ́kú sọ nípa Abubakar, torí pé lẹ́ni lánàá lẹ́yìn ànábì kò sẹ́ni tó tún lóore nínú àlèhùnmọ̀ yìí àyàfi Abubakar radiyallahu anhu. Òun ló tẹ̀lé. Bàbá tí ń dákọ̀ ànábì, Abubakar ní òun ló kàn. Kẹ́nìkan wá sọ wípé àáfà àwọn kan ń bẹ, ọ̀rọ̀ rẹ̀ yóò da ọ̀rọ̀ Abubakar nù. Àwọn wòlíì ń bẹ, ta ló lè jẹ́ wòlíì Ọlọ́run tó tó Abubakar?
Ẹni tó ṣe wípé látàyé lọ́lọ́wọ́n ọba ti sọ pé ọmọ àlìjẹ́nà níjọ́ kan ànábì jókòó. Àwọn sàábé wọ́n láà wá ànábì ààrá ànábì, wọ́n wá ànábì délé, ànábì ò sí lé. Gbogbo ibi tí wọ́n ti lè rá ànábì, wọn rá ànábì mẹ́. Wọ́n bá wá lọ síbi gádìn kan, ànábì máa ń ṣeré lọ́bẹ̀ nínú gádìn yẹn, kànga kan wà ńbẹ̀, ànábì máa ń jókòó ńbẹ̀. Ńgbà wọ́n wá débẹ̀, wọ́n wá bá sàábé kan níbi ọ̀nà tó wọ bí gádìn yẹn. Sàábé yẹn, ànábì wá sọ pé gbogbo ẹnikẹ́ni tí bá ń bọ̀, ẹnìkan ò gbọdọ̀ wọlé o. Ẹni tí ó bá sì wọlé, kọ́kọ́ wá sọ fún mi ná, bọ́yá màá ní ó wọlé àbí má wọlé. Abubakar ní tí ń wá ànábì kiri, ìgbà tó dẹnu géètì, sàábé tó bá ń bẹ̀, ànábì ò yọ̀ǹda kí n lẹ́nìkan kan wọlé o. Ànábì jókòó sínú ọgbà yẹn, kànga kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ànábì jókòó létí kànga, ànábì wá kó ẹsẹ̀ sí ibinú kànga yẹn, ànábì dúró, ó ń ṣèrònú níbẹ̀. Abubakar wá ní kó sọ fún ànábì pé Abubakar ni. Ìgbà tán wá sọ fún ànábì sallallahu alaihi wasallam, wọ́n ní ta ni? Wọ́n ní Abubakar ni. Onítọ̀ tó bá jẹ́ Abubakar ní kó wọlé, Abubakar fil janna. Ànábì ní Abubakar ní ọmọ àlìjánà. Bá Abubakar ṣe wọlé ní ẹ, ó wá dúró, ànábì ní wọ́n náà jókòó bí mo ṣe jókòó, kó ẹsẹ̀ sí, jókòó lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, kó ẹsẹ̀ bẹ́ẹ̀. Wa hubbu ashabihi nurun bi burhani, wa hubbu ashabihi nurun. Man kana ya'lamu anna Allaha khaliquhu
من كان يعلم أن الله خالقه
la yarmiyanna Aba Bakrin bi buhtani.
لا يرمين أبا بكر ببهتان، لا يرمين أبا بكر ببهتان.
Kí la fẹ́ sọ nípa Abubakar, nípa ọlá tọ́lọ́run ọba fún àlè sọ́tán? Kẹ́nìkan wá ní ọ̀rọ̀ àfọ́ òun ju ọ̀rọ̀ Abubakar lọ. Àwọn wàlí Ọlọ́run wọn bẹ̀, wàlí Ọlọ́run bọ̀ lẹ́gbẹ̀ẹ́ Abubakar. Ẹni tó ṣe wípé ìgbà tánàbí ṣe al-Isra wal-Mi'raj, tánàbí lọ lóru kan ṣoṣo, tó lọ Jerusalem, tó kó ní Jerusalem, tó lọ sí sánmà keje, tó tún padà wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà. Wọ́n wá lọ bá Abubakar, wọ́n ní ọgbọ́n tọ́rẹ̀ rẹ̀ sọ, ọmọ lóun tún lọ sí sánmà, òun tún wá, òun tún lọ gbọ́n lọ àwọ. Abubakar ní pé sọ sọ bẹ́ẹ̀? Wọ́n ló sọ. Abubakar òótọ́ ló sọ, torí wípé a ti gbà á gbọ́ níbi tó jù yẹn lọ. Ṣe bí a gbàgbọ́ pọ́lọ́hun fi nǹkan rẹ́sẹ́ sí, níbo ni tí ń wá láti ṣebí sánmà ni? Àsìkò tí wà yìí fi ń wá ó kéré, ṣe bí ó di òru tílẹ̀ fi mọ́ lélẹ́yìí, wá ànábì ó jókòó lójú ẹsẹ̀, wá yóò sì máa sọ̀kalẹ̀. In tó fi lè mú àgbà gbọ́ mẹ́sẹ̀jì tó wá láàárín a second láti sánmà délẹ̀, láàárín a second àgbà gbọ́ lérí ẹ̀. Ẹ wá ní odidi òru tílẹ̀ fi mọ́, ó lòun lọ sánmà, àwa nígbà gbọ́, òótọ́ ló sọ.
من كان يعلم أن الله خالقه
La yarmiyanna Aba Bakrin bi buhtani.
لا يرمين أبا بكر ببهتان.
Afáwa Abubakar, kọlọ́wọ́n bá kó bá yọ́nú sí, ọlọ́wọ́n bá sí ní ọlọ́rọ̀, owó ń bẹ, dúkìá ń bẹ. Ìgbàtà Abubakar gba Islam, Ànábì ní gbogbo ẹni tí mo ń bá sọ̀rọ̀ ń pa Islam yóò kọ́ ronú lẹ́ẹ̀mejì. Abubakar ronú lẹ́ẹ̀mejì. Bí mo ṣe ń sọ fún, ó ní mo gbà, mo ti gbà. Bá Abubakar ṣe wá gba Islam tán, gbogbo ohun tó ní pátá ó sì ná tó tán, aṣọ níta, gbogbo ẹ̀ ló tán sójú ọ̀nà Ọlọ́run. Ànábì wa ń sọ wípé pé kéèyàn ó ma nafa'ani malu, ma nafa'ani malu Abubakar, pé kówó kan ó ṣe mí láǹfààní láì kárówó kan lò láyé nínú ẹ̀sìn yìí, kò sówó tí mo rí lò tó wọ Abubakar. Ànábì ní mọ́ máa lò bí ẹni pé mi mo ní, tí ò tiẹ̀ nídìí kí n gbà yọ̀ǹda lérí ẹ̀. Sẹ́niyàn lẹ́wàá pè ní kèfèrí, òun lẹ́sọ pé bóun ní tiẹ̀ ṣe jẹ́. Man kana ya'lamu anna Allah la yarmiyanna Aba Bakrin bi buhtani, la yarmiyanna Aba Bakrin bi buhtani. Afáwa Abubakar nígbà tó rẹ̀ ànábì, tásìkò tó, ànábì ń bẹ nínú ilé, ànábì ò lè jáde wá kírun. Istakhlafa Abubakar, ànábì ní Abubakar kírun fáwọn èèyàn. Nígbàtá Abubakar wá ń kírun, tánàbí wá yọjú látojú kọ́tì, tó wọ Abubakar, tó wọ àwọn èèyàn, inú ànábì dùn. Ànábì ní tí n bá tiẹ̀ sí mọ́, Alhamdulillah. Ó wọ àwọn èèyàn bọ́n ṣe lọ, Ní mọ́ṣáláṣí táwọn Abubakar wá líìdí wọn, gbogbo wọn sì dúró lẹ́yìn Abubakar. Man kana ya'lamu anna Allaha khaliquhu la yarmiyanna Aba Bakrin bi buhtani.
لا يرمين أبا بكر ببهتان.
Ìgbà tánàbí fẹ́ ṣe híjírá, Abubakar lọ́lọ́ ní ó tẹ̀lé. Wọ́n jọ fojú winá wàhálà, wọ́n jọ fojú winá kú, wọ́n jọjọ wà nínú kòtò báyìí. Abubakar ó rí àwọn ọ̀tá, ó bú sẹ́kún. Kí ló ń pa Abubakar lẹ́kún? Kí ṣe pé bẹ̀rù kú, ṣùgbọ́n tí ń pa lẹ́kún ni pé sánàbí ó wà kú báyìí. Ní tó ń pa lẹ́kún nìyẹn, torí pé ó rà àwọn èyí pé bí wọ́n ṣe pọ̀ yìí láàrin àwọn méjì, kí làwọn fẹ́ ṣe? Abubakar wò wọ́n, ó rí wọn lókè, wọ́n sì ń wo kòtò yẹn. Bá Abubakar ṣe rí wọn, ó bá bú sẹ́kún. Ànábì ní àà, má bànújẹ́, la tahzan inna Allaha ma'ana. Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa, torí pé tọ́lọ́run náà la bá débì. Ọlọ́run wà pẹ̀lú wa. Wọ́n wo bẹ̀ títí títí títí, wọn ò rí nǹkan kan tí wọ́n fi lọ. Man kana ya'lamu anna Allaha khaliquhu.
من كان يعلم أن الله خالقه لا يرمين أبا بكر ببهتان، لا يرمين أبا بكر ببهتان.
Àfáwà Abubakar, gbogbo bó ṣe tó, ìtẹríba tún wá pọ̀. Gbàtánẹ́bì jáde láyé, àfáwà Umar ọmọ Khattab ó ní tẹ́nìkan bá sọ pé Ànábì kú, wọ́n bẹ orí ẹ̀. Bó lànábì ó ṣe kú? Abubakar ló wá ṣàlàyé pé Ànábì ti kú. Wọ́n wá ní ta ni wọ́n yàn tí ó mójútó ipò tánàbì filẹ̀, torí pé bóun ni mùsùlùmí ṣe fẹ́ máa bẹ tí wọn ò ní lólórí. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé odidi ọjọ́ 3 lànàbì fi wà ń lẹ̀kan tó sí ànábì. Ìyẹn kìí sẹ̀rí o láti lọ gbókùn sí mọ́ṣúárì o. Torí pé àfáà mi ò ní pé kí ni jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ gbé bẹ́ẹ̀, ànábì Ọlọ́run gan ọjọ́ 3. Kí ló fà yẹn? In tó fà ni wípé báwọn sàábé ṣe ń wo ànábì ńlẹ̀ báyìí, òfin sì ń ṣiṣẹ́ lérí wọn, òfin sì ń mú ànábì là ń wò, ànábì là ń wò. Àwọn sàábé àgbẹ̀ tó bá lè wọlé báyìí, wàhálà lè ṣẹlẹ̀. Eléyìí lè sọ pé òun ò ṣe mọ́, eléyìí lóun ò ṣe lọ́tọ̀. Ṣùgbọ́n bá a sì ṣe ń wò yìí, oníkálukú sì ń wò nílẹ̀, oníkálukú ń kọ́ṣọ́nà rẹ̀. Torí pa Ànábì sallallahu alaihi wasallam nígbà tí ń bẹ láyé, kódà bí ò ṣe tún sí láyé, àpọ́nlé yẹn tó ń bẹ. Ìmáàmù Malik, àfáwà Umar ọmọ Khattab, kọ́lọ́wọ́n bá kó bá ẹnu sí, ó wọnú mọ́sálásí ńjọ́ kan ní Madina. Àwọn kan bá ń pariwo. Ó ní àwọn òun ń pariwo? Wọn láwọn ará bíbá yìí ni. Ó lóun rò para Madina ni wọ́n ni. Wọn ọba jẹ palabaya, torí wípé a gbọ́dọ̀ pariwo lé ànábì lérí. Lóòótọ́ ibi tán sí ànábì sí ni, ẹ gbọ́dọ̀ pariwo mẹ́. Àpọ́nlé tí ń bẹ fún nígbà tí ń bẹ láyé, a gbọ́dọ̀ fọwọ́ náà wọ ànábì. Ló fi jẹ́ pé kò sáàyè àti máa pariwo nínú mọ́sálásí ní Madina. Èyí pariwo ń bẹ̀. Àwọn sàábé ìmọ̀ rí ànábì báyìí, ó ń kọ́ṣọ́ oníkálukú. Ìdí nìyẹn táwọn sàábé ẹ má jẹ́ àti ìsìn ànábì báyìí, tá a fi yanjú ta ni ó jò lórí. Tá a bá wá yanjú ẹni tó jó lórí, ká lọ sí ànábì. Ló fi jẹ́ pé bí wọ́n ṣe sin ànábì, wọ́n wẹ ànábì pẹ̀lú àwọn àrà ọ̀tọ̀. Nǹkan ṣẹlẹ̀ níjọ́ náà. Gbàtán fẹ́ wẹ ànábì, wọn ò bọ́ aṣọ lára ànábì. Tó bá ti gbọ́ rí, wọn ò bọ́ sọ lára ànábì wẹ ànábì, wọ́n ń wẹ̀ pẹ̀lú aṣọ yẹn náà ni. Nígbà wọn fẹ́ kírun sí ànábì la, kì í ṣe pé mọ́mù kan lọ ṣáájú, gbogbo wọn náà ni wọ́n tó wọ́n ń kí bẹ́ẹ̀ sànábì sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ìyẹn wà fún ànábì, kò sí fáwa mọ́ wà ní ọ̀dà tó ń bá kú, aṣọ nìkan fi wẹ̀, kò sí yẹn bẹ́ẹ̀. Ànábì sì kú, kódà kò wọn ò wọ jàlábíà fún, wọn ò wé láwà ní fún. Ẹgbẹ́ àfà ńlá ni ẹwé láwà ní fún, ewé ní láwà ní òkú tó ànábì gan, wọn ò wé láwà ní fún. Ìgbà tó wá rí bẹ́ẹ̀, àwọn ará Mọ̀dínà wọ́n wá sara wọn jọ wípé tọ́, àwọn alágbà nábì lálejò, àwọn alágbà tọwọ́ tẹsẹ̀, ẹ̀wà já yẹn olórí láàrin wa tí ó máa darí gbogbo wa. Ibi ìjókòó yìí ni wọ́n wà. Abubakar gbọ́, Umaru gbọ́, àwọn sàábé tán jára Maka wọ́n gbọ́rọ̀ yẹn. Bẹ́ẹ̀ sì ni ipò yẹn kò sí fara Mọ̀dínà, àwọn ará Maka ni wọ́n ní. Bí wọ́n ṣe gbọ́rọ̀ yẹn, wọ́n bá lọ bá wọn níbi tí wọ́n jókòó, tí wọ́n ti ń ṣètò. Abubakar ní kílẹ̀ ń ṣe nǹkan báyìí? Abubakar àwọ̀dà, wọ́n jókòó tì wọ́n. Ibi tán wá lọ ń fọ̀rọ̀ sọ, Abubakar ní ẹ wá, ẹ jẹ́ kí n júwe èèyàn méjì fún yín nínú àwọn méjèèjì yẹn, ẹ jẹ́ á mú kan nínú àwọn méjèèjì. Níjọ́ náà Abubakar ò dákọ̀ rẹ̀, ó dá ọkọ̀ Ubaidullah Bunu al-Jarrah, Abu Ubaid, Amir bunu al-Jarrah, barakallah. Ó dákọ rẹ̀, ó tún dárúkọ tààtún ni, ó dákọ Umar ọmọ Khattab. Ó láwọn méjèèjì yẹn, ẹmẹ́nìkan nínú àwọn méjèèjì, kò dákọ rẹ̀. Wọ́n wá ń jíròrò lórí àwọn méjèèjì yẹn. Umaru bá dìde, Umaru ó tó, òun sì lo èèyàn líle ló. Umaru pé ah, kí lẹ̀ ń sọ? Ó tó, ó tó, ó tó ibi tẹ́ dé. Pé níbí ta lẹni tí ó sọ wípé òun ò mọ̀ pé Abubakar ju gbogbo wa lọ, gbogbo àtàwà mí. Bánàbí ànábì ń bẹ láyé gan, ó ta ló tì síwájú ní gbogbo wa tí ẹ bá sàbúbákiri? Ta ló ṣáájú kírun lójú ayé ànábì tí ẹ bá sàbúbákiri? Àwa lè sọ o, ẹni tó bá sọ wípé òun gbọ́jọ́ ànábì lọ nínú wa, ó lè sọ pé òun faramọ́ Abubakar o. Àfáà ọmọ rẹ̀ bá ní Abubakar fún mi lọ́wọ́ rẹ̀, èmi gbà fún ìwọ lórí. Gbogbo àwọn yòókù bá ń wẹ̀ gbogbo oníkàlùkù náà bá Abubakar ṣe di khalifa níjọ́ náà nìyẹn. Láyárìmíyà àná Abubakar ń bè bó ta ni, láyárìmíyà àná Abubakar ń bè bó. Ẹnìkankan ò jà ń jọ náà, gbogbo wọn gbà pé tọ́ àgbà fábubakar kọ́ máa jó lórí gbogbo wa. Nígbà tí wọ́n tún wá yan Abubakar tán, tó wá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀, ẹ tún wo ìtẹríba. Ó ní ayo annas, ọlẹ́yin èèyàn, inni wullitu alaykum wa lastu bi khayrikum. Àyàn mi fún yín ni, kìí ṣe pé mi ni mo dáa jù láàárín yín, bẹ́ẹ̀ sì ni ló dáa jù. Ẹ wà pọ́nlé, ẹ wò tẹríba. Kò sọ wípé inni tawallaytu alaykum, mo dọ̀gá yín lónìí o, kò sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ yàn mí kí n máa jó lórí, bẹ́ẹ̀ sì ni èmi kọ́ ni mo dáa jù láàárín yín. Wọ́n wá fi ọ́ sípò kan onítọ̀ látòní lọ, kí ẹni tó ṣe kíní kan ó gbọ́ kó sọ fún kíní kan. Àwa ń bèèrè kan lẹ́nu, ẹnìkan wá yin ẹnìkan, àwọn báwa àgbàfà ni wọ́n, àwọn kíní kan ni wọ́n, kíní kan. Nígbà ó parí ẹ̀, tẹ́ni ẹ̀ náà fẹ́ sọ̀rọ̀ pé bó ṣe sọ yẹn bó ṣe rí nìyẹn o, kò parọ́ o, àti ń já àgbàfà láti bí 40 ọdún sẹ́yìn. Kò ní ìdí kó tún sọ mọ́, kò ní ìdí kó tún sọ mọ́, òye ò nídìí. Nígbà tí ètò pẹ́ nìkan kan ágíù tó ń jiyàn lérí ẹ̀, Abubakar olólóore jù, kò sí èméjì ń bẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tún ní kò dẹ̀ fi ṣe nínú ẹ̀mí ẹ̀, òun rí pé nǹkan ló ń lóore jù. Ó ní walastu bi khairikum. So Abubakar Siddiq radiyallahu anhu wa arda, anabi ní Abubakar fil janna, ọmọ aljanna la Abubakar. Ẹ dákun, ẹni tó ti ṣe tiẹ̀ tó ti ṣàṣeyọrí tí wọ́n ti lù ní stamp pọ́mọ àlìjẹ́nà ni, ṣé ń tọ́ bá wí ní ká tẹ̀lé ni àbí ṣé wù nù kòtò kan lórí pálá àlìjẹ̀nù ni tí ẹnìkan ò mọ ibi tí àwọn tó kó tẹ̀sùn bá kọ gbogbo ọrùn torí kò lè bọ́ọ̀rùn ṣe tẹ̀ ní kò lè nánu báyìí mọ́. Ta ló sọ fún pé yóò bá jálìjẹ́nà pẹ̀lú èyí tó ń ṣe? Ṣùgbọ́n àwọn èyí dájú. Umaru náà tún dé níjọ́ náà, wọ́n ní kó náà wọlé. Anábì ní Umaru fìlìjánà, ìwọ náà wá jókòó. Uthmanu náà tún dé, anábì tún sọ pé òun náà fìlìjánà pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀, anábì fi yẹ kún tiẹ̀. Gbogbo àwọn wọ̀nyí ọmọ àlìjánà ni wọ́n. Láyárìmíyà nà àbá bákìrín bèbó tání, láyárìmíyà nà àbá bákìrín bèbó. Ẹnu ẹnìkan kan ò gbá nínú wa láti lè sọ̀rọ̀ àbùkù sábùbákìrì, àfi téèyàn bá fẹ́ tẹ́sìn rẹ̀ bá fẹ́ bàjẹ́. Ẹ wo ìgbìyànjú táwọn ẹ̀ ṣe. Bàbá tí Ọlọ́run wí, ànábì wí, tálàyé yẹn ò bá wá yé wa, ẹ jẹ́ ká lọ síbi táwọn sàábé bá wí, torí pé ṣe jú wọn ni Kùránì fi sọ̀kalẹ̀. Nǹkan kan ò sì ní ṣẹlẹ̀ àfi ká béèrè lọ́wọ́ ànábì, sọ̀rọ̀ tí wọn láwàá tẹ̀lé ní àbọ̀rọ̀ ẹnìkan. Wàlá àbá hafiz lil Faruqi sọ ibò, bẹ́ẹ̀ náà ni Umar, àgbùdọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Wàlá al-khalifata Uthman ibn Affan, Usman ọmọ Affan, àwọn aṣíwájú wa nìyẹn.
ولا الخليفة عثمان بن عفان.
Àmà Aliyun famashurun fadailu, Aliyu ọmọ Abu Talib, àpọ́nlé títí ẹ̀ ń bẹ fóun kò sí máa sọ. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn bẹ bá wá rí lé, òpó mẹ́rin nílé ní, ògiri mẹ́rin nílé ó ní tí lè fi dúró. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn Ọlọ́run ọba ó fi wọ́n gbé iyì ẹ̀sìn dúró.
والبيت لا
Torí pé wal baytu la yastawi illa bi arkani, wal baytu la yastawi illa bi arkani. Ilé tẹ́ẹ̀rí yẹn kò lè dúró tí ó bá lópó mẹ́rin. Abubakar, Uthman, Abubakar, Umar, Usman, Ali, ó pé mẹ́rin.
Kẹ́nìkan wá ní Abubakar kìí ṣe tòun pọ́mọ náà ní bí àwọn Shia. Là àgbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Bàbá mọ̀ nǹkan kan nípa tí wọ́n ṣe tí Kùránì yìí nìkan tó táǹkà lè ní bẹ́ẹ̀ yẹn dé UK, bá a ṣe káyì ni wọ́n ṣe ká. Bẹ́ẹ̀ yẹn dé Australia, bá a ṣe káyì ni wọ́n ṣe ká. Bẹ́ẹ̀ yẹn dé Japan, bá a ṣe káyì ni wọ́n ṣe ká. Bẹ́ẹ̀ yẹn dé China, bá a ṣe káyì náà ni wọ́n ṣe ká. Inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun.
إنا نحن نزلنا الذكر له
Ọlọ́run lójó rí bẹ́ẹ̀. Àwọn ìwé tó kù ẹ lọ wò ó, tó bá rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀, kò jọra wọn. Ìdí nìyẹn tọ́lọ́wọ́n bá fi sọ fún wa pé wa hadha kitabun anzalna.
وهذا كتاب أنزلناه مبارك فاتبعوه.
Ọlọ́wọ́n bá ní tírà yìí tí ń bẹ lọ́wọ́ yín tí ṣe Al-Qur'an, kitabun, ìwé kan ní látọ̀dọ̀ Ọlọ́run, anzalnahu, àwa la sọ kalẹ̀, a sì tún sọ. Àwọn Ọlọ́run la sọ kalẹ̀, tá a tún dáàbò bò. Mubarakun, kódà àlùbáríkà pọ̀ nínú ẹ̀, oore tó pọ̀ ó ń bẹ nínú Al-Qur'an, ìmọ̀nà ń bẹ ń bẹ, oríire ń bẹ ń bẹ, àlùbáríkà tó pọ̀ Ọlọ́run kó sínú Al-Qur'an. Ọlọ́run ọba wa níbẹ̀ ṣe wá ń ké Qur'an tó náà, fattabi'u, ẹ máa tẹ̀lé ní tí ń bẹ nínú ẹ̀, ẹ má kàn máa ké ní kíké àgbọ́dà sára. Kitabu anzalnahu mubarakun liyadabbaru ayatihi.
وليذكر أولو الألباب.
Ọlọ́run bá ní Kùránì tẹ́rí yẹn, ìwé oníbùkún ni, àwa la sọ kalẹ̀ kẹ́ bá lè máa ronú sí túmẹ̀. Tẹ́ bá ti ń kà á, liyadabbaru ayatihi, ẹ máa ronú sí túmẹ̀, ẹ máa ronú sí, kẹ́ ẹ máa apply rẹ̀ lérí àlámọ̀rí ìgbésí ayé yín, kẹ́ ẹ máa lò. Ní tí Kùránì wà fún nìyẹn. Kìí ṣe pé ká sọ Kùránì di yẹ̀yẹ́, báwọn èèyàn ṣe sọ di yẹ̀yẹ́ lè nígbà àbá ẹwà nígbà èwo lẹ́ ń ṣe báyìí, àwọn òṣè kankan ẹ níṣẹ́ ni kò sí. Ok, ẹ sára yín bíi mẹ́ta jọ, ẹ lọ bá mi sọ Kùránì kalẹ̀ nínú ilé mi, kẹ bẹ́ẹ̀ lọ ẹgbà ọkọ lọ́wọ́ wáìfù mi tẹ́ bá ti délé ẹ̀sà Kùránì. Àwọn náà bá sáré jẹnẹjẹnẹ kálukọ́ bá abala gbàjọ yá yẹn ẹ̀mú tẹ̀síwá yẹn, ẹ̀mú Kùránì yẹn, ẹ̀mọ́ bọ̀ ẹ̀mọ́ bọ̀. Nígbà àwọn náà bá sì dénú ilé, ẹ wá ṣe wọn tọ́ ṣé ẹ ti dáwó, àti fẹ́ parí ẹ̀ o, àti fẹ́ parí ẹ̀ o, ẹ̀rọ tẹ́lẹ̀ mú àwọn ẹ wo Kùránì. In tí ò jọ́ pọ̀lọpọ̀ olówó wa, in tí ò jẹ́ sí ó yé wọn nìyẹn. Ẹ ké Kùránì yẹn fún wọn, ẹ jẹ́ wọn mọ tó wà ńbẹ̀. Ṣùgbọ́n ojú olówó mi tá bá sọ Kùránì àti bí tá máa ń fi ń ṣàdúrà yẹn ṣèbùn ní ọ̀tán. Ọlọ́run bá nílé yadabbaru ayatihi, kẹ́ lè ronú sí ti ń bẹ ń bẹ. Obìnrin tí ń ṣe nǹkan oṣù bóò ni ó ṣe sin lọ́hun, Kùránì sọ. Ẹni tó fẹ́ kọ̀yàwó lẹ̀, Kùránì sọ. Ẹni tó fẹ́ fẹ́yàwó, Kùránì sọ. Níbo la ti bẹ̀rẹ̀, Kùránì sọ. Níbo lọ̀rọ̀ wọ́n kángun sí, Kùránì sọ. Bó la ṣe fẹ́ ṣòwò, Kùránì sọ. Ló fi jẹ́ kí gbogbo ìpín tídájọ́ pín sí pátá, gbogbo ẹ̀kúnnú Kùránì. Ahwalu shakhsiya sífù lọ ńbẹ̀ńbẹ̀, alhudud ọ̀nbẹ̀ńbẹ̀, gbogbo ọ̀nà pátá tí igbó téèyàn bùkátà sí pátá láyé ọ̀nbẹ̀nu Kùránì. Ìdí nìyẹn tọ́lọ́wọ́n bá fi jẹ́ pé mubarakun, ìbùkún ọlọ́nkúnú ẹ̀. Àwa tá a wá gbé lọ́wọ́ àmọ́ yìí ẹ̀. Ẹlòmí ò tiẹ̀ ní Kùránì gan lé, kódà bó ṣe translation kò ní inú lé. Ọlọ́run ọba ní ìwé yìí mubarakun, ìwé àlùbáríkà ni, àlùbáríkà ń bẹ níbẹ̀ bí mọ̀dúnmúnì in tí ń bẹnu Kùránì àlùbáríkà ni. Bá a bá ń ké gan, ó kún fún àlùbáríkà. Kódà gbàmí èèyàn máa gbọ́ Kùránì, èèyàn ò sì ní mọ̀túmọ̀ rẹ̀, yóò sì máa jọra wọn nínú etí èèyàn. Bàbá ni wa shamsi wa duhaha, ha parí ẹ̀.
والشمس وضحاها
Wal qamari idha talaha
والقمر إذا تلاها
wan nahari idha jallaha
والنهار إذا جلاها
wal layli idha yaghshaha.
والليل إذا يغشاها والسماء وما بناها
Jẹ̀mọ́ láìsí sórin, ẹ wo bó ṣe ń lọ, ọwọ́ a máa bá lọ bẹ́ẹ̀.
Yóò sì máa nítumọ̀. Ìwọ náà gbìyànjú èdè Yorùbá kó máa parí báwọn bí ó bá nítumọ̀. Nígbà wọ́n bá fi ṣe bí méjì mẹ́ta kò ní jọra mọ́, máa fi hoho parí ẹ̀. Ẹ wo Quran, yóò sì máa lọ bẹ́ẹ̀, yóò sì máa gbé túmọ̀ tó fẹ́ gbé jáde fún wa. Náà fi ń kà á bá sì mọ̀ túmọ̀ rẹ̀, yóò sì máa nílápa lára wa. Ẹ ra àwọn èèyàn tí ń bá ń kírun, bóyá níbi tẹ́ni tí ń ké Quran tó ṣáájú wa tó mọ Quran ké, èèyàn ó sì máa gbọ́, ara èèyàn ó sì máa ṣẹ́gìrì, téèyàn ó sì máa gbọ́. Ọlọ́run ọba ló ṣe bẹ́ẹ̀. Ẹ wá ní kankan nǹkan míì káwá fi wéra wọn bẹ́ẹ̀. Gbà náà ni Israẹli fílì ó sì sọ fún apakúkù, kí ni eléyìí, kí ni ìtumọ̀ Al-Qur'an? Bọ́lá wọn bá ṣe Qur'an mọ̀kàn má péjú èèyàn nìkan wá. Kul wallahu ahad,
قل هو الله أحد،
Allahu samad,
الله الصمد،
lam yalid wa lam yulad
لم يلد ولم يولد،
wa lam yakul lahu kufuwan ahad.
ولم يكن له كفوا أحد.
Yóò sì nítumọ̀. Ọlọ́run ọba ní wa hadha kitabun anzalnahu mubarakun fattabi'u.
وهذا كتاب أنزلناه مبارك فاتبعوه.
Ọlọ́run ọba ní ẹ má wá nǹkan kan kiri mọ́. Wa hadha kitabun, èyí tí ń bẹ lọ́wọ́ yín ẹ gbájúmọ̀,
وهذا كتاب
ẹ ké káwọn ọmọ yín náà ó ké, káwọn ìyàwó yín náà ó ké, ẹ máa fi dára yín lẹ́kọ̀ọ́ nínú ilé. Kò yẹ kó burú Muslim home, ìwọ ìyàwó rẹ kódà bó ṣe ẹ̀kan lọ́sẹ̀, at least ó yẹ kí contact house kó wà. Bó ti wulẹ̀ kí iṣẹ́ ó dí tó, kódà bó ṣe wípé láàrin ìṣẹ́jú 10, ìwọ ìyàwó mi jókòó, ẹ̀yin ọmọ ẹ jókòó, ó yẹ ẹ̀ka bìkan nínú Quran, ẹ̀ka bó ṣe bẹ́ẹ̀ bá mọ̀ kí ẹ̀ka ti túmọ̀ rẹ̀ nítorí wọn bá bá wa sọ̀rí, ẹ ronú sí, ẹ fi máa lò gbèsè ayé yín. Ìdílé mùsùlùmí mélòó ló ń ṣe bẹ́ẹ̀? Tọ́lọ́wọ́n ọba fi sọ nínú Quran tánàbí ń fẹjọ́ wá sun Ọlọ́run wa qala Rabb, qala Rasul inna qawmi ittakhadhu hadhal Qur'ana mahjura. Àyà yẹn bó ṣe bẹ̀rẹ̀ gan ni mo ti fẹ́ gbé. Wa qala Rasul, qala Rasul Rabbi inna qawmi
قومي اتخذوا هذا القرآن مهجورا.
ittakhadhu hadhal Qur'an. Ànábì ní rẹ̀ Ọlọ́run, àwọn èèyàn mi wọn ò ka Kùránì kún, wọ́n pa Kùránì tì. Kí ni túmọ̀ ká pa Kùránì tì? Ó náà ní kéèyàn má kẹ́kọ̀ọ́ Kùránì mọ́, ó náà ní kéèyàn má ha Kùránì mọ́, ó náà ní kéèyàn má jókòó Kùránì. Irú ìjókòó ìta àjò ìjókòó Kùránì ni wọn ò jó mọ́. Bẹ́ẹ̀ náà ni ká má náwó, ká má máa fi omi rin igi Kùránì, ká má náwó sídi Kùránì mọ́. Gbogbo àwọn ìtumọ̀ yẹn ó ń bẹ nínú bí Ìmáàmù Ibn Kathir bá ṣe túmọ̀ àyà yẹn, inna qawmi takhadhu hadhal Qur'ana mahjura.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Kí ló wá dé nínú àwọn gbogbo ọmọ tó bí kò sí kankan tó mọ Kùránì kà? Àdánwò ni jàmá. Ẹ wo owó tá ń ná lérí pọ́ mọ́ fẹ́ kàwé, ẹ wo iye tá ń ná. Àwa bìkítà ọmọ wa mọ Kùránì ké, ọmọ Kùránì ké, kò sí ètò kan wà. Àbòsí ni. Inna qawmi ittakhadhu hadhal Qur'ana mahjura.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ẹni tí bá wá ń kọ́ ọmọ ní Kùránì nínú mọ́sálásí onímọ̀ tòsí jù nínú jàmá. Àwa nù, àwa mùsùlùmí. Bẹ́ẹ̀ bá rí pàápàá kan kọ́ ọmọ ní Kùránì mọ́sálásí, ẹ wá wo kálíbà àwọn tán kírun mọ́sálásí yẹn. Bẹ́ẹ̀ bá wá ní èló ni wọ́n ń fà àfáà lóṣù? 5,000 naira. Àfáà yẹn níyàwó, ó lọ́ọ̀mọ́, ó rẹ̀ǹtì ilé, 5,000 naira. Ọ̀nà kí ló fẹ́ 5,000? It's okay. Inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura.
إن قومي اتخذوا هذا القرآن
Ó dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká tún kún gìrì mọ́ alukur'an ju bá a ṣe mójútó yìí lọ. Ẹ jẹ́ á tún ka alukur'an kún, ká máa ká nínú ilé wa. Bá a bá tún lè ká tún mọ gbogbo ìgbà, ká mọ bó ṣe láàní sí di Qur'an tí wọ́n mọ play rẹ̀ nínú ilé wa lóòrèkóòrè ní gbogbo ìgbà. Alùbáríkà tó pọ̀ ó ń bẹ ń bẹ. Lọ́lọ́wọ́n bá fi ní wa hadha kitabun anzalnahu mubarakun.
وهذا كتاب أنزلناه مبارك
Ìwé ta fún yìí tí ṣe alukur'an, àwọn Ọlọ́run ọba la sọ kalẹ̀, mubarakun, ọlọ́pọ̀lọpọ̀ alùbáríkà ní Qur'an.
فاتبعوه
Ẹ tẹ̀lé tí ń bẹ nú ẹ̀. Lọ tí wọ́n dọ̀
واتقوا لعلكم ترحمون.
wàtàkù, ẹ wá pààyàn Ọlọ́run, la'allakum turhamun, kọ́lọ́run ọba kó lè kẹ́yìn. Ẹ pààyàn Ọlọ́run nípa Qur'an. Ẹ gbé Qur'an síbi tó yẹ kẹ́ gbé sí nínú ẹ̀mí yín. Ẹ ka Qur'an kún bó ṣe yẹ kẹ́ kà á kún. Ẹ rí gẹ́gẹ́ bí ìwé ìmọ̀nà, ẹ rí gẹ́gẹ́ bí ìwé téèyàn fi ṣayé, téèyàn ó fi rójú rẹ Ọlọ́run ọba láyé àtijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Èyí lọ́lọ́run ọba ń sọ fún wa tó sì fẹ́ ká dìmú lọ́kùnkúndùn. Ìhà tá a kọ sí Kùránì kò tí ì tó, ó tún yẹ ká kọ ìhà tó tún pàtàkì jù báyìí lọ sí alukur'an. Ká ké alukur'an, káwọn ọmọ ọwọ́ ké alukur'an, kínú ilé owó dínú ilé alukur'an. Láyé ìjọ ń tà máa fi sọ̀rọ̀ ní pé ọmọ mi ké Kùránì, nísìnyí ọmọ mi há Kùránì òun ló kàn. Ọmọ mi há alukur'an òun ló kàn. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀. Ìyẹn oore sì ní fáwa mùsùlùmí, torí pé bọ́pọ̀lọ wá ṣe rí yẹn, nǹkan tí máa ń ràn ní. Bọ́mọ bá kó odidi alukur'an sínú ọpọlọ jàmá, kí ló tún fẹ́ fi dojúkọ tí ò lè mọ̀mọ́? Ara àwọn oore tọ́lọ̀ ń ṣe fún wa tá a pàtì nìyẹn. Wọ́n wá fi play kìíní kan, KG1, KG2, KG kìíní kan, KG4, KG5, KG kìíní. Nígbà bá tún lọ school, tán bá tún dé, wọ́n ó tún ṣe lẹ́sìn títí títí dáago 6, wọn ò ní rí lè kí ó lọ mọ́. Ẹ wàá pàdé ọmọ mùsùlùmí ní institution, ọmọ tó wà ní tó ń ṣe medicine, tó ń ṣe pharmacy, kò mọ Kùránì kà. Yóò ní no, mo lọ lé kí ó gbà tí mo wà kékeré, mo lọ lé kí ó. Ẹ wo iye owó tí wọ́n ná kó tó di pé ó wọ College of Medicine, kò wá mọ alukur'an, kò mọ Kùránì. Ó yẹ kójú ó tì wá àwa mùsùlùmí. Kíké Kùránì kọ́ la wá gbà lérò mọ́ ń sin, àní yíyá sórí kó máa bẹ nínú làákàyè àwọn ọmọ wa, kó lè jẹ́ ìpìlẹ̀ nínú ọpọlọ wọn. Gbogbo tí wọ́n bá fẹ́ mọ lérí ẹ̀, kán máa mọ lérí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Haúsá tí wọ́n mọ̀ sábà lead international Quranic competitions, bẹ́ẹ̀ bá padà wá gbọ́dọ̀ bá interview ọmọ míì, wọ́n lè sọ pé ń bo ló wà, ó lè lóun wà ní BUK, yìí lè lóun wà ní Uthman Dan Fodio University. Course wo lè ní engineering. Ẹ wà máa ṣe mọ̀ engineering, ó lè ní civil engineering ló ń ṣe. Òun ló sì lead gbogbo Quranic, international Quranic competition. Jàmá, irú ọmọ báwọn tí Quranic ti tẹ́lẹ̀ nínú ọpọlọ, béèyàn bá nírú ẹ̀, ọkàn balẹ̀, alhamdulillah. Torí pé gbogbo ọmọ tó bá há Quranic yóò sì pẹ́ bàbẹ́ ẹ̀ tó bá ìjọba ìjà alkiyama. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí ládàá yẹn ṣe pọ̀ tó, ìjẹ́ ní àkákún bí? Kódà ló fi jẹ́ pé tẹ́ ẹ bá rẹ́lòmíì tó sọ máa lè ké bọ́yá èyí tó yẹ hànà jù nínú àwọn ọmọ ẹ̀, tẹnu ọ̀ká ẹ̀ sọ lè kéwú, bóyá yọ̀rọ̀ gbọ́ bá sọ lè kéwú, yóò àmọ́ fi mú àfa àdánrin bẹ́ẹ̀ bí kò dá wàhálà lẹ̀, kò dá kò gba gbogbo bẹ̀rù. Àfọ́sàmọ̀ ní irọ́, ó ṣètò Ọlọ́run ni. Bọ́lọ̀ bá wá fẹ́ ṣàánú àfa Ọlọ́run aláàfọ́ láṣeyọrí lórí ẹ̀. Áyà yìí, torí pọ́jọ́ ti lọ, ìta amújáde lénìí, bá a ṣe ka Kùránì kún lẹ́mìí, ẹja tún jẹ́ ó gbé pẹ́ẹ́lí ju ti tẹ́lẹ̀ lọ, torí pé Ọlọ́run ọba fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ọba ní fattabi'u, ẹ tẹ̀lé tí ń bẹnu Kùránì, ẹ sì páyà Ọlọ́run nípa Kùránì. Kùránì kì í ṣèwé àáfi rọrí. Báni ẹ tó bá ti fẹ́ sùn máa fi rọrí sábẹ́ rọrí, kò sí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹlòmíín gbọ́n bá wá múra tán, ìwé tán pè níwèé Ọlọ́run náà, ibi tí máa ń rùn jù lára látún wá kì í bí. Kùránì ò rí bẹ́ẹ̀. Ó jẹ́ àfi Kùránì àbíyá, ó sì lè jẹ́ bẹ́ẹ̀. Àwọn ìjọba Saudi, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san dáadáa. Ọlọ́run má jẹ́ Saudi ó bàjẹ́, má jẹ́ Nàìjíríà náà ó bàjẹ́.
Wọ́n á sì to Quran síbi shelf, AC ó sì máa fẹ́ sí Quran ní un. Àbírọ́ ni? Ẹni tó bá ti ṣe hajj àbó ṣe umra, tó o bá kọ́kọ́ gbé Quran yẹn tútùtù tí ó tutù, ó sì fẹ́ lè máa fi sára báyìí, torí pé ibi tí wọ́n fi sí in tó fi lè mọ̀ pé AC ń fẹ́ sí, àwọn kìíní tí wọ́n máa fi da láàrin yẹn, ó rí tí ó máa mì báyìí, yóò máa wọ̀ ọ́ kàgán. Bọ́ ọba ti yọ ẹyọ kan báyìí, yóò tutù. Àwọn ewu táwọn pọn Kùránì tán pọn lédè, bọ́ ọba sì ti ka Kùránì ń, bọ́ ọba kà á tán, bọ́ ọba drop ẹ̀ lẹ̀ tó ń lọ, bó ṣe ń dìde, ẹni tí ó wà á páàkì gbogbo ẹ̀ yóò ti gbé, yóò tún tó síbẹ̀. Nígbà ọba padà dé, bọ́yọ̀ ọlọ́tọ̀ ní kò tó dé, wọ́n ti gbé, wọ́n ti fíbẹ̀ padà. Nígbà ọba dé, bọ́ ọba tún mú bó ojú lẹ̀, wọn ò ní sọ pé ọmọ fi ilẹ̀ dìde, àwọn ò tún mú, wọn ò tún àrẹ́ǹjẹ ẹ̀ síbẹ̀, wọn ò tún fi bẹ̀. Ẹ wo ibi tán pọ́n Kùránì dé. Ẹlòmíì ń bẹ Kùránì rẹ̀ nínú ṣẹ́ẹ̀fù ẹ̀, wọ́n ti to gbogbo òwe ẹ ní Kùránì, ó dàbí ẹni pé mo ní kọ́pì kan. Wọ́n wà máa túlé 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 àwọn dictionary gbogbo ẹ̀ lórí Kùránì, gbogbo ẹ̀ bẹ̀ náà. Tẹ́ bá wo bẹ̀rẹ̀ dáadáa, tí àwọn eku ọ̀bá tí tọ̀ sí, tẹ́ bá wo dáadáa, ẹ wo Kùránì. Mùsùlùmí, kọ́pì rẹ̀ gbọ́dọ̀ wà nínú ká rẹ̀, kọ́pì rẹ̀ gbọ́dọ̀ wà nínú ọ́fíìsì rẹ̀, ó gbọ́dọ̀ wà nínú bẹ́tírúmù rẹ̀, ibi tó ń sùn, ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Torí kódà ó lè jí lóru kí nǹkan kan sọ sínú onílàákàyè pé à yẹn wo Quran, kí lọ́lọ́run sọ. Bí Quran ṣe gbọ́dọ̀ rí nìyẹn, companion wa ni. Ní ló fi jẹ́ pé ẹni tó ti wá ha sórí èyí ó ti di ara rẹ̀. Bí nǹkan kan bá ti ṣẹlẹ̀, brain rẹ̀ ó lọ síbi ntọ́lọ́run sì sọ lórí ọ̀rọ̀. Ló fi jẹ́ wípé ó dáa ká fi Quran ká fi ṣe companion wa nínú ìgbésí ayé wa, káka ká gbàgbọ́ yé ìtumọ̀ ẹ̀, ká máa jókòó níjókòó Quran láti lè máa gbàgbọ́ yé ìtumọ̀ Quran. Láàfin sọ fún wa pé tafsir ní Markaz tó wá ń bì kì í ṣe inú àwẹ̀ nìkan. Gbogbo ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún, every Thursday, ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún tí Ramadan bá tún lọ tán ní tafsir tí wọ́n wáyé. Torí pé ó kọjá kó ṣe inú àwẹ̀ nìkan lèyìn ọmọ gbọ́ ìtọ́lọ́wọ́n ọba sọ fún wa níbẹ̀. Wattaqu la'allakum turhamun.
واتقوا لعلكم ترحمون.
Ọlọ́run ọba ní ẹ páyà Ọlọ́run látara tí ń bẹ nínú Quran. Èyí tó wá burú jù, ó lè ké, ó lè ká, ìwọ gan lọ ń kọ́ àwọn èèyàn, ìṣesí rẹ̀ wá takun tí ń bẹ ń bẹ, èyí ló lágbára jù. Ọlọ́run wattaqu, ẹ páyà Ọlọ́run nípa ń tẹ̀ ń ké fáwọn èèyàn, páyà Ọlọ́run nípa tí wọn náà kà tó rí ń bẹ fúnra ara rẹ̀,
لعلكم ترحمون.
kẹ́ẹ̀bà lè jẹ́ ẹni tọ́lọ́run ọba yóò kẹ́. Abẹ́lọ́run ọba kó mọ́sà kẹ́ nìkọ̀ọ̀kan wa kún ẹni tọ́lọ́run ó kẹ́. Ìwọ tó bá ṣe wípé o tí mọ Kùránì kà, kò tí ì bọ́, kò tí ì bọ́, bó ti wọlé kó mọ́. Má sọ pé àgbà ti dé, irọ́, kò ì bọ́. Rí wípé mọ Kùránì kà. Ọ̀rẹ́ wa kan ó sọ̀tàn bàbá kan fún mi, tí n bá ti sọ̀rọ̀ débì mo máa ń rántí ọ̀rọ̀ bàbá yẹn. Wọ́n ní bàbá òun àgbàlagbà ni, ó ti darúgbó, ó wá ń ṣẹ̀ṣẹ̀ lọ ń kọ́ Quran lọ́dọ̀ àfà. Táàfà bá ti wá sọ fún pé alifatia a, bàbá ò ní alifatia ta. Níbo ló ṣe jẹ́ ta? Alifatia a, bọ́n alifatia ta. Èyí tọ́lọ̀ ní ẹgbà lé nínú, tó bá tún dọ̀la á tún tẹ̀síwájú. Ẹ̀yẹ ẹ̀ka ìta àgbà lánàá, bàbá tún ní alifatia ta. Ẹni tó wá jẹ́ àfà tí ń kọ́ wọn, bàbá ẹ gbìyànjú, ẹ gbìyànjú, tó bá tún dọ̀la á tún tẹ̀síwájú, ẹ gbìyànjú. Nínú àwọn ọmọ kéwu àfáà yìí, ọ̀rẹ́ mi kan tó ń sọ̀rọ̀ yìí fún mi, òun wà lọ́dọ̀ àfáà ń gbà náà. Ó ní bàbá yẹn bá tó lónìí pé ánàkúnmọ́lá àbá yóò gbìyànjú, ẹ̀sùn tó ọ̀rọ̀ fún o. Ánàkúnmọ́lá gbogbo èèyàn ló gbìyànjú lọ́dọ̀ tí ẹ pé alifàtí à ó ní ta ẹ̀tún ní ó gbìyànjú. Ẹ̀rẹ́ yẹn àfáà wa kò gbìyànjú. Wọ́n ní ó gbìyànjú, wọjọ́ orí rẹ̀ ìsìn wá, ó gbìyànjú. Ọlẹ́ àfáà wọn wá sí ilé-ẹjọ́ kan, bàbá ìbá jókòó títí títí wá ní ẹgbẹ́ yẹn ọmọ ẹgbàgé fún mi náà nígbà tá a fò sí ilé. Olóńgbà nítọ̀ ọyá bàbá alifa àti aha ṣe mọ̀ pọ́mọdé òun bàbá ní alifa àti ata. Bàbá mi ọ̀fẹ́ yìí bàbá èwo ní alifa àti ata? Tẹ láti ẹjọ́ kò tí yẹ kẹ́ mọ̀ pé alifa àti aha ọyá a bàbá tún ní ta. Ó ní ẹ̀wọ́ bàbá ẹ mọ́ lọ lé, ẹ mọ́ dara yín láàmú mọ́, ewé ẹjọ́ ẹlẹ́ǹka ẹ̀. Bàbá yẹn ọmọ mi sọ mọ̀dí tó fi rí bẹ́ẹ̀ pé òun mọ̀ wípé ibi tó ń bá sẹ̀mí òun dé yìí, bóun ọ̀bá lè rí ké, Ṣèbóun sáà ti bẹ̀rẹ̀ rẹ̀? Ọlọ́run ó kọ orúkọ òun sínú ẹni tó fẹ́ ké Kùránì. Pé òun náà mọ̀ pé ìrìn àjò òun jìn, ṣùgbọ́n kò sáwà ń bẹ̀. Kóun ó kú lérí wípé òun kọ́ Kùránì. Bóyá kú tó, bóyá tó wọ́n bá kú, bóyá wọ́n bá ké tán, ṣùgbọ́n kú lọ́pọ̀ àwọn tí òdùn wọn parí. Ọlọ́run àsìkò kọ òun náà sára yìí. Ah, Ọlọ́run wá ní láàyè, bàbá ẹ máa wá, ẹ máa wá. Alifa àti àá, ó tún ní alifa àti àtà, ẹ ń gbìyànjú bàbá, ẹ gbìyànjú. Ṣùgbọ́n wọ́n nìyí níbi tí wọ́n sì dé, bàbá ní alifa àti àá, mi rò pé wọ́n lè sọ táà, àwa ló ti bọ́. Kọ̀ bọ́ o. Kọ́lọ́wọ́n bá kókún wa lọ́wọ́. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ẹni tó ń rìnrìn àjò, kí ni gbèdéke distance téèyàn lè rìn tí èèyàn ò fi ní gbààwẹ̀? Gbogbo ìrìn téèyàn bá rìn tó bá fi lè múyàn dírun kù náà lèèyàn lè fi má gbààwẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ gbààwẹ̀ yìí májẹ̀mú kan wà ń bẹ̀. Béèyàn bá feel wípé ìrìn àjò yẹn kò kó wàhálà báyàn, èèyàn lè gbààwẹ̀. Tó ti yé. Bẹ̀ẹ̀ téèyàn bá feel wípé ìrìn àjò tí mo fẹ́ rìn yìí stress yìí ó pọ̀, èèyàn lè ṣe kíni o, èèyàn lè já ààwẹ̀. Gbogbo ìrìn àjò téèyàn ó rìn téèyàn lè fi dírun kù. Tó ti yé. Ìtàdẹ̀ ń pè ní ìrìn àjò kò ní ìdí distance kankan. Tó bá ti lè jẹ́ pé o ti consider rẹ̀ sí ìrìn àjò, ìrìn àjò náà ni. Irú bí ìsádó lọ́dọ̀ tèmi ìrìn àjò ni. Irú bí ìsíkà rẹ̀ ìrìn àjò ni lọ́dọ̀ tèmi. Tí mo bá feel wípé lápèjúwe nísìn ọ̀nà Kàrẹ́, ibi ìsíkàrẹ́, ọ̀nà yẹn gbẹ̀gàn bọ́ bá dé ọ̀fẹ́ lọ alo paracetamol. Tẹ́nìkan ti wá wò pé ah, mo fẹ́ lọ ọ̀nà Kàrẹ́ lónìí, ń jáwẹ̀ mi. Ṣùgbọ́n ẹni tó fẹ́ jáwẹ̀ náà kì í ṣe pé pàtó wà ń lé ẹnìkan bá wọlé wá bọ̀ láàárọ̀, ọba ń jàmàlà pé ẹ gbà wẹ̀ ni mo fẹ́ lọ Kàrẹ́ lónìí, wọ́n èsè bẹ́ẹ̀ o. Torí pé wọ́n lè padà pè ọ́ pé ẹ má wà mọ́ ohun ò ṣe nǹkan yẹn mọ́. Bọ́ ọba ti wà lọ́nà báyìí tó ń lọ, ló tó lè sọ pé ó já àwẹ̀ yẹn. Só ti yé, hádà huwa. Then ẹni tí bàbá rẹ̀ kú, àbí akidu nìka, ṣùgbọ́n wọn àti obìnrin ò tí jọjọ wà papọ̀ lójú kan, obìnrin ọkùnrin yẹn wá jáde láyé. Ṣe rí akidu nìka, òun ló ti sọ yín di ọkọ àti ìyàwó. Ìjọba yìí la fi wàlímọ̀ sí afẹ́kọ̀ gbogbo ayé, eyín sẹrímọ́nì nìyẹn. Ìntọ́ sọ ọ́ di ọkọ rẹ̀ ní akidu ìtakókò yìgì yẹn. So tọkùnrin yẹn bá kú, obìnrin yẹn lẹ́tọ̀ọ́ kó jẹ 1/4 nínú property tọkùnrin yẹn bá filẹ̀. So ti yóò jẹ 1/4, ṣé kọ́tà nu àbí ní tó bá filẹ̀? Kọmọ tí gbé sílẹ̀. Sọ ti ṣe akidu lérí àbí ó ti ṣe? Ó ti ṣe. Bó ṣe rí nìyẹn. Ẹni tí bàbá rẹ̀ ṣaláìsí tán wá ní wá wẹ bàbá tó sá, tó ìpẹ́ lómi lọ wá wẹ bàbá, kí lẹ̀ṣẹ̀ rẹ̀? Ó lè má lẹ́ṣẹ̀ o, ó lè má mọ̀ bọ́n ṣe ń wẹ̀kú. Tó ti yé. Ṣùgbọ́n sísá wá kọ́ ni ó ní ọ̀nà àbáyọ, kó dúró ń bẹ̀, ẹ̀rù bà. Tó bá wà ń bẹ̀ gan náà, ní tí ó máa ṣe kò ní jẹ́ ráyè wẹ bàbá wọn, ó lè bú sẹ́kún, ó lè máa dì mọ́ bàbá. Tó ti yé. Tó bá rí pé ẹ bá rí pé kò ní lè gbé, ẹjọ́ dúró ta, ẹ jẹ́ káwọn míì ò ṣe kí ni o, kí wọ́n wẹ bàbá yẹn. So tí bàbá yẹn so kò lẹ́sẹ̀, bẹ́yẹ̀rù ló bà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ kankan látòní lọ. Ìgbàgbọ́ Yorùbá ni pé tó kù bá ti kú, ó ti dẹbọra. Wípé ah, ó ti lọ, ó ti dẹbọra, ó ti di kíní kan tí ń bá àwọn ẹbọra jẹun, ó ti da láǹgbá tí ń ṣe kíní kan lẹ́yìn ògiri, ó ti ìròrí Yorùbá nu. Bẹ́ẹ̀ mi bá ti jáde kò dẹbọra kankan, ẹni tẹ́ ẹjọ́ ń sùn yẹn náà ni. Tó ti yẹ pé ah, ṣé kìí sóò ní bọ̀ lọ́kọ̀ òun kọ́, ó ti lọ. Lóbi jẹ́ kété yẹn bá ń wọ̀ lálẹ́, tó bá dúró tó bá ń wọ̀ kan, ó dàbí ẹni pé mo rí nǹkan funfun, ó sì máa rí nǹkan funfun lóbi ọba mẹ́rẹ́. Tó ti kò sí nǹkan kan. Kí á ní káwọn tí ń lọ ń dúró tòkú mọ́ṣúárì, kí ni kí wọ́n ṣe? Àbáwọn nọ́ọ̀sì tí wọ́n àtẹ́ǹtẹ́ pé lójú rẹ̀ gan báyìí lẹ́nu yẹn ti kú báyìí, ṣé káwá lòun ò ní ṣiṣẹ́ mọ́? Ó kú, àwa náà ní ẹ̀mí òun náà ló jáde kúrò lára ẹ̀, kò sí tó ní kó mọ́ àtẹ́ǹdì sí. Ìwọ̀n tẹ́rù bá wà ń bá kájẹ́ lómi ò ṣe, kò sí láì fi mọ́. Obìnrin tí ọkọ rẹ̀ fẹ́ kọ̀ọ́lẹ̀, ó sì wà lóyún sínú, bó lọ kó sì kọ̀ọ́lẹ̀?
Sọ́kọ sọ pé yóò ka ìdá ẹ̀mẹ́ta ni. Bóbìnrin bá lóyún sínú, kódà kó jẹ́ oyún oṣù, kó oyún yẹn sì di oṣù kẹjọ, kọ́kọ́ wá ní antitolic mọ̀kọ́ ọ̀lẹ̀ o. Tó bá sì lè bímọ pẹ́ báyìí, ó parí, ọkọ yẹn ò lè fẹ́ mọ́. Lóbi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì máa lọ bá fẹ́ ṣe kà, yóò lọ sápamọ́ síbẹ̀ wọn. Tó bá rí pé oṣù ti pé, ó kù díẹ̀, torí pé tìmọ̀ pé tọ́jọ́ bá ń pẹ́, àwọn èèyàn ó lè fẹ́ bọ́n parí ẹ̀ nǹkan kan. Tó bá rí pé bóun ṣe ń wò ó bí ọ̀sẹ̀ kan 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 ló kú sí àwọn obìnrin kan antitolic mo kọ́ ọ́, bóbìnrin bá ti lè bímọ lẹ̀ báyìí, ó parí. Ṣùgbọ́n ká bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n nínú ìdájọ́ ṣẹ̀ríà Islam, olóyún àsìkò ìdá kíkọ́ ọlẹ̀ rẹ̀ tó bá ti lè bímọ inú ẹ̀hún, ó ti parí. Obìnrin tó kọ́ kú náà tó ń sopó oṣù 4 ọjọ́ 10 ni, ṣùgbọ́n ó lóyún, ọkọ kú báyìí, bó ṣe ní ọkọ ọkọ nǹkan ìbá ń rọbí, wọ́n bá gbé lọ sí ìtọ̀ bá bímọ níjọ́ náà, ó ti parí opó rẹ̀. Bó bá ti lè bímọ, ó parí opó náà. So bí yẹn ṣe rí nìyẹn. Kọ́lọ́wọ́n bá jẹ́ ká pẹ́ fúnra wa látàrí dáadáa. Kọ́lọ́wọ́n bá kó sì má jẹ́ kéèsù ọ́ dáàrin wa àtàwọn ìyàwó wa rú. Ọlá àti tóbi Ọlọ́run. Kọ́mọ́ sì fún alóbìnrin ibú, lórí pẹ́ lómi ń bẹ kọ́kọ́ ìyàwó rẹ̀ lẹ̀ ló pé, torí pé bí ó bá kọ́ ọ lẹ̀, obìnrin náà ní ọgbẹ̀mẹ́. So ló fi jẹ́ pé ìdí nìyẹn tí Islam fi fà yí ẹ lẹ̀, tó bá jẹ́ pé òun nìkan ló kù gẹ́gẹ́ bí option. So Islam wà realistic. Inú ẹ̀sìn ó gbúdọ̀ kó obìnrin lẹ̀ kó ní ò bá làákà yìí mu. Bùkátà lè béèrè fún kó jẹ́ pé kó o fi lẹ̀, òun ló lè là ọ́ lọ̀rọ̀ rẹ ló fi lójútù. Ọlọ́mọ fún wa lóbìnrin burúkú. Number 7 now. Alamin. Ọlọ́run ó jẹ́ rántí. Sọ ẹ tí ń bá ti rántí dáhùn tí ẹ̀tọ́, Ọlọ́run kádàrà rẹ̀ náà, Ọlọ́run ṣàánú. Bí n bá ṣe rántí rẹ̀ sí náà ni màá ṣe máa sọ. Wọ́n ní àwọn ṣíà, ṣé a lè sọgbọ́n pé wọ́n ṣe mùsùlùmí? A lè sọgbọ́n, torí pé ó ń bẹ nínú wọn, wọ́n tún pín yẹ́lẹyẹ̀lẹ láàrin ara wọn. Àwọn mìíràn sọ pé ìtàyìn sọ yẹn àwọn ò sọ, èyí làwọn ń sọ. Só ti yé? Ṣùgbọ́n àwọn nǹkan tá a sọ yẹn, gbogbo ẹni tó bá ti láwọn àdìsọ́kàn àwọn nǹkan yẹn, tá a sì bí léèrè pé ṣé ń tọ́ gbàgbọ́ rè, tó bá ní tó ń gbàgbọ́ rè, kèfèrí lọ́nítọ̀ nínú wọn. Só ti yé? Bí ẹ ṣe rí ni. Ọlọ́run ṣàánú wa lágbègbè ibi tá a wà yìí. Ìpèpè súnà ó gbààyè, òun ò sí níbi, ṣùgbọ́n tí èèyàn bá wà níbi tí wọ́n bá wà, èèyàn mọ̀ tá à ń sọ ń parẹ́ yìí. So àwọn ṣíà wọ́n burú lẹ́dàá gan, kọ́lọ̀ wọn bá kí ó ṣàánú wa. So bákan náà, ẹni tí ìyá rẹ̀ ká ṣe dáadáa sóbí wa, ìyá rẹ̀ kà lójú ẹ̀ báyìí, ìyá rẹ̀ ní òun lòún ṣe gbogbo àwọn ọmọ òun tí òun ò jẹ́ wọn ní láárí. Ṣé irú ọmọ báwọn tó tún lè ṣe dáadáa sí ìyá òun? Bẹ́ẹ̀ ni ó ṣe. Nígbà Ọlọ́run ti ní ọkàn ẹ̀kọ́ Ọlọ́run ti fún yín jù lọ́nu, bọ́lọ́run bá fi ń jù lọ kílẹ̀ fẹ́ ṣe? Ìyá rẹ̀ náà ni ìyá rẹ̀ kà, ìyá ẹ̀ ní kò sí tó fẹ́ ṣe, ó ṣe dáadáa sí ìgbà yẹn lọ́wọ́ àsúnmọ́ lọ́wọ́ ìtẹ́ sọ pé ṣe yìí Ọlọ́run ò fẹ́. Dẹ̀ẹ́ta bá ní ká tójú bọ ìwádìí ìjìnlẹ̀ nípa kíkà gan, ọ̀rọ̀ tún pọ̀ ńbẹ̀. Ẹlòmíì ń bẹ àlìjẹ̀nú lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀ kó sọ pé tí ò ṣe kálìjẹ̀nú ni ó máa sọ, ó lè ṣẹlẹ̀ dáadáa. So ọ̀rọ̀ pọ̀ lórí ibẹ̀ yẹn, kí ṣe bẹ̀ là ń lọ. So kọ́lọ́run wọlá àti obìnrin kí ó ṣàánú wa. Bákan náà nípa ó ṣe dáadáa sí nípa títẹ̀síwájú tafsir tí Ramadan bá lọ tán, tafsir ń lọ tí Ramadan bá lọ tán ní high school ní inú Albir, a nílé kéwú ń bẹ̀, a sì ní níbí ní gbogbo ọjọ́ Thursday ní 4:30, sorry, ní 5, gbogbo ọjọ́ Thursday láti 5 sókè síbi 6, 20 after 6, tafsir ń lọ ń bẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run àtúnṣe ìrònú lérí bí ó ṣe máa lọ́nbì náà, torí pẹ̀lú mi lè má láǹfààní àti wá síbẹ̀ yẹn tó ṣe pé àdúgbò rẹ̀ súnmọ́ area b, yóò mọ̀ lọ́nbì náà pẹ̀lú ògo Ọlọ́run. Ó súnmọ́ kó ṣe pé tábà wá sọ ti bí ìjọ Jímọ̀ láàsọ lẹ́yìn Jímọ̀ tí a lè gbọ́. Ṣùgbọ́n ti high school, fáwọn àtàwà lágbègbè high school, a wà ní holiday nsìn ni. Tá a bá ti wọlé lẹ́yìn Ramadan, ìjọ mẹ́ẹ̀ẹ́dógún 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 ní gbogbo ọjọ́ Thursday, tafsir máa ń lọ láti aago 5 sí 20 after 6. A rí wípé ó dáa kírun nǹkan bẹ́ẹ̀ máa wáyé, yóò lè jẹ́ yóò sún wa mọ́ Al-Qur'an. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, Yóò máa lọ ń bí náà, wọ́n máa ṣàlàyé yẹn fún wa ní àwọn ọjọ́ Jímọ̀ tí lẹ́yìn Ramadan insha Allah ta'ala. Kọ́lọ́wọ́n bá kí ó ṣe àlékún àlàáfíà, kó sì ṣe àlékún ìkún lọ́wọ́, torí wípé Yorùbá bọ̀ wọ́n ní kíní kan ní ṣe wà bọ́lọ̀ ń ṣe gáìdì, kì í ṣe pàánà bí sàsọ tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn kankan bẹ tó ṣẹlẹ̀ nígbà táwọn ibi jáde láyé tọ́lọ̀ ń gáìdì àwọn sàbí bí wọ́n ṣe ṣe ni Ọlọ́run tọ́ wọn sọ́nà. Ẹnìkan rò pé mọ̀mọ̀ rú báyìí, bí èmi náà ṣe ronú, èmi náà rú báyìí, bí èmi náà ṣe ronú. Ní máa ń ṣẹlẹ̀ sáwọn sàbí yẹn náà ń pè ní fìrọ́sà, firasatul mu'min. Ọlọ́run ló tọ́ wọn sọ́nà, torí pàánà bí sàlám sọ pé la tashtami'u ummati ala dalala, àwọn àlùmọ̀ mi méjì mẹ́ta mẹ́rin tán bá panupọ̀, wọ́n èyí panupọ̀ lórí ìṣìnà, tán bá dá àwọn tó dúró dédé. So ìtọ́sọ́nà Ọlọ́run ni èyí tí wọ́n ṣeun, kò dẹ̀ sí fáwọn tó kù káwá sọ pé tó máa fẹ́ wẹ̀wọ̀ náà, ibi aṣọ náà nìkan ti máa wẹ̀ rárá. Ìyẹn fún Ànábì sallallahu alaihi wasallam nìkan ni. Àwọn Ṣíà àti àwọn tó ń pa àwọn sàábé ní kèfèrí, sànàbì ti sọ àsọtẹ́lẹ̀ yẹn náà tẹ́lẹ̀. Ànábì ti sọ àwọn àsọtẹ́lẹ̀ nínú àwọn ní tí ó ṣẹlẹ̀ lọ́wọ́ kan ayé tó ti Ànábì ti sọ nípa àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ lọ́wọ́ ìkẹyìn ayé. Ó ti wà nù tánàbì sọ bẹ́ẹ̀, tánàbì ọ̀dá kọ ẹnìkan kan, ṣùgbọ́n Ànábì ní tó bá dúró ìkẹyìn ayé ẹ fẹ́ máa yọ̀dà síra yín báyìí, àwọn kankan bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀. Ànábì wa sọ tá a máa ṣe tá a fi ní jìn sọ́fìn irú àwọn nǹkan bẹ́ẹ̀, kọ́lọ́n kí kó ṣàánú wa. Bákan náà nínú àwọn ìbéèrè tí tá a béèrè, ẹ tí ń bá sọ tiẹ̀ lè rán mi létí. Zakatul fitr náà, ó yẹ kí n gbàgbé tí yìí. Zakatul fitr làwọn bàbá wa ń pè ní jákà. Ẹni tí ó wá lágbára àti lè yọ jákà lẹ́sìn kò lẹ́sẹ̀, kò lágbára ni. Bọ́ọ̀ bá ti lágbára, ó ti wà nípò ẹni tí ó gba jákà nìyẹn. Kò yí sì ń sàmì orí ibú. Àwa mùsùlùmí àsábà máa ń láwọn àníyàn kan tí ò dáa. Mọ́sálásí kan wà tí mo ti ń kírun gbà kan, ó wá di ẹnìkan wá nítọ̀, ẹ dákun o, ẹ̀yin tẹ́ bá yọ jákà o, bẹ́ẹ̀ ṣe rí bóun ṣe bójú ń ṣe fúrẹ́ṣì kò sí nǹkan kan o, ẹ̀yin tẹ́ bá yọ jákà ẹ dákun o. Ẹni yẹn sọ, ìyàwó rẹ̀ sì wà ní nínú mọ́sálásí láàyè àwọn obìnrin. Ó bá dijọ́ táwọn ẹ̀fẹ́ yọ jákà, wọ́n bá gbé fún kò bá gbà. Wọn ni kí ló dé? Ó jẹ́ bá mọ tójú òun rí inú ilé níjọ́ náà. Ìyàwó ní pé ṣé wọ́n nìkan lò sí wa aláìlójútì? Ṣé wọ́n nìkan? Wọn ò dẹ̀ ní o. Ó ní ẹ̀wò ẹ̀dá òun ò lè gbà á, ìyàwó òun ó ti lálé òun lórí. Ẹ̀dá ìyẹn ò túmọ̀ pé lòsì ní ọ. Ó rí bó ṣe rí nìyẹn, ó lè dọ̀la kí wọn náà tún fáwọn èèyàn. Ní táwọn Haúsá ò ní nìyẹn. Ṣùgbọ́n wà Yorùbá a máa ń fún nǹkan nítumọ̀. Bẹ́ẹ̀ nìkan bá ń gbogbo wa ṣe kírun tán, bá ṣe parí tẹ̀sí nísìn, kẹ́nìkan dìde kọ́ máa ha 1,000 gbogbo wa. Tó bá ṣe bẹ́ẹ̀ mẹ́ta, àwọn èèyàn kò ní ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀wọ̀, ó lè máa lọ àsìkì yín o, ó lè máa lọ àsìkì yín o, ó lè fẹ́ lómi, mi ò fẹ́, mi ò fẹ́. Àníyàn bú ọ̀pọ̀ kọ́lọ̀ wọlá tóbi rẹ̀ kó ṣàánú wa, kọ́lọ̀ ó dúró tì wá. Àwa tá a sì máa ṣe nǹkan náà, ẹ̀mí ìrègùn ó tún pọ̀ lára àwa Yorùbá náà. Ẹlòmíì ti mọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀, bó bá fún ní nǹkan yóò lóun fẹ́. So àtàbálà kìíní àtàbálà kejì ká túnra wa ṣe. Jákà tó bá lágbára àti lè yọ, kò sí láì fi bẹ, ìwọ náà gbà. Bọ́lá bá sì fún ọ lágbára láti yọ jákà, Ọyọ lérí gbogbo àwọn tí ń bẹ lábẹ́ ìkápá rẹ tó ṣe pé wọ́n lọ ń bọ́ wọn, Ọyọ tiẹ̀, Ọyọ tiwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tán wà lọ́dọ̀ rẹ. Ẹni tí èsè mùsùlùmí tó wà lọ́dọ̀ rẹ ò ní yọ tiẹ̀ o. Ṣùgbọ́n gbígbé zákà fáwọn èèyàn, àwọn tán kọ́kọ́ lẹ́tọ̀ọ́ sí jùlọ ní mùsùlùmí, àwọn tán kọ́kọ́ lẹ́tọ̀ọ́ sí jùlọ ní. Tábà rẹ ni tí èsè mùsùlùmí, tá a rí pé mùsùlùmí tó lẹ́tọ̀ọ́ sí, Alhamdulillah, Ọlọ́run ṣàánú ọ̀pọ̀lọpọ̀. Ẹlòmíì ń bẹ ẹnìkan tó ní ládùúgbò tó ń gbé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí jákà ń bẹ, àfi tó ń bá fẹ́ fàbùkù kára wọn. Ó níbi tó ń gbé jáàrò tó ń gbé tó wọ́n lọ máa kalẹ̀kùn, mo gbé jákà wá o, ajá ní òlé òun kò lẹ́nu jákà ò séyìn ní ìdí jákà ni. Òun tún lọ next street, kò sí ẹni tó ń fẹ́ fún ní jákà. Tó bá wá rí bẹ́ẹ̀, ṣètò rẹ̀, gbé lọ sáwọn mọ́sálásí kan, wọ́n bọ̀ pín fún àwọn tó lẹ́tọ̀ọ́ sí. Ẹlòmíì wa máa ń wò wípé àwọn bàbá wa láwọn mọ́sálásí tó bá gbé àgbàdo wá, ìmámù ọgbà sínú ilé. Nígbà tí Ramadan bá lọ tán, ìyàwó ìmámù ọba máa ṣẹ̀kọ́, yóò máa sògì, àwọn yóò bá tún máa sọ yùn, kò sí tó burú mbẹ. Ṣé bó náà lẹ gbé fún? Èló lẹ́ ń fún lówó sùn?
Nígbà ẹgbẹ́ fún, ṣé yóò máa jẹ àgbàdo ní tútù ni? Gbogbo tó yẹ bá fi lè fàgbàdo ṣe olóní, ní tó bá wù kó fi ṣe, kó fi ṣe túwó, bó bá wù kó fi ṣe ògì, bó wù kó fi ṣe ẹ̀kọ, nítorí ó fi ṣe. Ara dáhùn sọ ń pa wa Yorùbá nù. Nígbà ó ti fún ní nǹkan yẹn, kò sí ìtọ́kan pẹ̀lú nǹkan. Kódà kó lọ ta, òun ló mọ̀. Ǹjẹ́ àwa lè fẹ́ tí èṣe mùsùlùmí? Àwọn mùsùlùmí làkọ́kọ́. Ṣùgbọ́n tá bá rẹ̀ nìkan pé ẹni yìí kù díẹ̀ káà tó fún, ẹ̀mí rẹ̀ sì tún lè rọ̀ sí Islam, kò sí ní tó burú bẹ́ẹ̀, alẹ́ fún. Wallahu a'lam. Ọlọ́run ló ní máa jùlọ. Mo rò pé mo ti dáhùn ìbéèrè tiyín náà nípa Quran. Ṣe rí àwọn nǹkan kan ń bẹ kò ní ìdíkásẹ̀ mọ́ béèrè ẹ̀rí fún, torí pé ó lè bẹ́ sọ̀rọ̀ kí n sọ wípé ẹni tó bá ti ṣe nǹkan báyìí, ìyà báyìí ní ó jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí mi ò bá lẹ́rìí, mi ò lè sọ yẹn. Ṣùgbọ́n ó gbé Quran òkè tán, ó gbé lẹ̀lẹ̀, eléyìí dé ọ darí ẹ̀ kọjá, ọmọ ìdí ọ̀tẹ̀ mọ́lẹ̀. Mo wá ní kó o gbé kó ń bẹ̀, oníkílẹ̀ rí mi tó sọ pé kó o gbé kó ń bẹ̀, orí rẹ̀ nǹkan ń ṣe ọpọlọ ẹ̀ láti máa béèrè ẹ̀rí lọ́wọ́ mi. Kò nídìí, ó gbọ́dọ̀ respect ọ̀rọ̀ Ọlọ́run. Orí wọn tẹ̀ mọ́lẹ̀ gbé ẹ̀rí pé àwọn tán máa ń pọ́n Kùránì lé, wọ́n ó ṣe igi kan gan tí wọ́n tún máa gbé síbẹ̀ tán bá fẹ́ kà. Ṣùgbọ́n tá a fẹ́ ni pé kẹ́ mọ́ wàá tún sọ di òòṣà pé àwọn ìfọwọ́ kan, àwọn ìfọwọ́ kan, irọ́, kò tó báyẹn. Bẹ́ẹ̀ bá ń tìláwà Kùránì, bẹ́ẹ̀ ó fẹ́ sáré mú nǹkan kan ojókòó, o lè gbé lẹ̀lẹ̀ kó sáré mú nǹkan kan tó mú yẹn, kó tún máa ka nǹkan tó ń kà. Ṣùgbọ́n ọkà Kùránì tán, ibi tó ti lọ mú ò dá padà, ọkà drop ẹ lẹ̀lẹ̀. Àwọn èèyàn tó wá sàlùwàlá, orí rẹ̀ ni wọ́n máa gbà kọjá. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Bí president tó bá send letter tó sign fúnra ara rẹ̀, kó tó ń lọ́kọ́ o, kì í ṣe president kẹ́kẹ́ lọ. Buhari ò ní máa fọwọ́ rẹ̀ kọ lẹ́tà fún rẹ̀, àbírọ́ ni? Secretary ni ó kọ́, òun lè sign ẹ̀. Ṣe ẹgbẹ́ kìí sóhun kankan lọ́kọ́? Tí wọ́n bá fún gọ́vnà bíi, yóò dá Àbújá lálẹ́, jìnnìjìnnì ọba pé president, lẹ́tà yẹn, pépà yẹn kọ́ ló ní wéètì signature president yẹn ni. In tó ń represent lẹ́tà Ọlọ́run lọ́dọ̀ wa ní Quran. Kì í tún wá ṣe pé signature Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. So ó yẹ kó ronú bó ṣe respect ọ̀rọ̀ Ọlọ́run, bó ṣe pọ́n lé. Ṣùgbọ́n ò gbúdọ̀ tún wá sọ di òòṣà. Ìyẹn lèyí tá a sábà máa ń rí. Mo mú kéèsì kan wájọ́ kan, ọkùnrin kan ará Pakistan ni, àjọwájọ jókòó ní haram. Mo wá tìláwà Quran, mo wá fẹ́ sáré mú nǹkan kan, mo wá gbé Quran yẹn lẹ̀. Kí n tó mú, kí n tó dé, ó ti gbé Quran yẹn. Mo ní mò ń sì ń kà lọ́wọ́ ni kó fún mi. Bó ṣe wá gbé, wọ́n ń kìsì Quran, tá ń kìsì, mo wá ní kí n wá ń try láti sọ, ó sì gbọ́ Lárúbáwá. N wá ń sọ fún mi pé mi ò ní adab pẹ̀lú Quran. Mo nílà, mo ní kì í ṣe pé mo ti kà tán, mo fẹ́ mú kankan níwájú kí n tún jókòó, kí n tún gbé, kí n máa kà ní. Mo wá ní à, ṣé ìwọ tó ṣe pé gbogbo eyín rẹ ló ti jóná fún sìgá yìí, eyín ẹnu sìgá tó fi ń tún kí sí Quran? Ó ní bó mo sì mọ̀ pé òun mu sìgá, mo ṣe rí ọ yìí, kò ní ìdíkọ̀ ọ̀sẹ̀ sọ fún mi. Ó ní naam, sahih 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 sahih. Ó lóun mu sìgá lóòótọ́. Ṣé ẹnu èyí ló yẹ kó mọ fi kí sí Quran? Káàtì ẹ̀ sọ pé kó kí sí ẹ̀ ọlẹ́tọ̀ ní sẹ́nu èyí ló yẹ kó fi kí sí Quran? Àwọn àjọjọ fi ṣàwádà. So èyí tó fẹ́ ṣe wọn àṣejù ti pọ̀, ẹ̀ ń sàn kí sí ẹ̀ ń sàn ṣe. Ah, no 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 no, kò le tó bá yẹn. Ṣùgbọ́n ẹ̀kọ́ tá a kàn fẹ́ mú wá ni pé ká respect Quran ní èyí tí ò ní tayọ àlà, tá à ní sọdọ́sà. So ti yé wa báyìí. Ìwà ṣe pé ṣèbí Quran ní kíní ká ẹ jù lẹ́bẹ̀ẹ́ lómi ẹ̀ pé ọyá mú tí ó ju èyí ọba Allah. Ìwà aláìlẹ́kọ̀ọ́ ni. Ká pọ́n al-Quran, ọ̀rọ̀ Ọlọ́run, ká pọ́n lé. Kì í ṣe ìwé tá a di gbogbo òwe lé lérí nínú ilé. Nínú àmì pa pọ́nlé náà nìyẹn. Ìṣòwò kọ́lọ́wọ́n bá kí kó ràn wá lọ́wọ́. Insha Allah ta'ala, a dá dúró ń bì. A wọlé tó bá ti di ẹ̀yìn Maghrib, ṣùgbọ́n gbà tá a bẹ̀rẹ̀ ìtìkáàfù gangan, ká tó kírun àsùnbà ní. So ti gbájọ sátọ̀dé yẹn, tó bá lè wọlé ní kété tóòrùn ti wọ̀. Ṣùgbọ́n ìgbà wo gan la lè kà ọ́ pé ó ti bẹ̀rẹ̀ ìtìkáàfù before kan tó kírun àsùnbà? Astagfirullah, tó bá kírun àsùnbà tán, ó bẹ̀rẹ̀ ìtìkáàfù. Tó bá Nàbí sallallahu alaihi wasallam, ànábì máa wọlé báwọn. Tó bá ti wá di àsìkò yẹn láàárọ̀, ànábì ó ṣẹ̀ṣẹ̀ wá ta tent, yóò ṣẹ̀ṣẹ̀ bọ́ sábẹ́ tent kan wà tánàbì máa ń ṣe sínú mọ́sálásí tó wà ìtìkáàfù.
Tá a bá dé mọ́sálásí mi náà, tá a bá rí, ká má bínú, ká má sọ pé bídíà ni. Àwọn bíi tẹ́ǹtì kan wà káímọ̀ báyìí, wọ́n rárá ṣe nítorí distraction. Torí pé téèyàn bá wà ní itikaf, kò sí pé kẹ́nìkan máa disturb èèyàn. Ànábì ó rárá ṣe, ànábì ó kò síbẹ̀, yóò máa ṣàdúrà, yóò máa bẹ̀ lọ. So tábàlẹ̀ tó ń ṣe itikaf náà, tó náà gbérù nǹkan báyẹn wá, tó ra dúró síbẹ̀, má sọ pé èwo ló tún gbé dákun sí ọ ní kan ìrọ súnà náà. So itikaf kì í sáàyè téèyàn tí wọ́n gbé ah lágbájá, ọ̀rọ̀ tá a fẹ́ sọ yẹn á pàdé ní itikaf. Ẹ wá sọ bẹ̀ di ààyè àti lọ́mọ rojọ́ àti máa ṣeré. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ààyè ìbádà, ààyè ìsinlọ́n. So kọ́lọ̀ kí kó kún wa lọ́wọ́. Àsìkò tó bẹ̀rẹ̀ gangan gangan ó ní pé tánàbí bá ti lè kí ṣubú ìtàn báyìí ni ó wọnú tẹ́ǹtì yẹn. Ṣùgbọ́n láti alẹ́ ni ó ti wọlé. Ṣùgbọ́n bíbẹ̀rẹ̀ itikaf, so yẹn túmọ̀ sí pé ẹni tí ó bá lè wọ́ látàlẹ́ òun, àsìkò tó bẹ̀rẹ̀ gangan gangan ó ní bá dà sọ̀rọ̀ tó ti yọ wa báyìí. Hada wallahu alam. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Subhanakallahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu.